الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. A dá ọpẹ́ fún Ọlọ́run ọba.
Alhamdulillah.
Ọlọ́run ọba tí ó já sí wípé òun ló mọ ìbẹ̀rẹ̀ kí bẹ̀rẹ̀ gan tó bẹ̀rẹ̀, ó sì wá mọ ibi tí ìbẹ̀rẹ̀, mọ ibi tí ó parí sí. So nígbà tí kò tíì sí ìbẹ̀rẹ̀, a dúpẹ́ fún Ọlọ́run ọba náà.
Alhamdulillah.
Ọba tí ó pè gbogbo ọ̀rọ̀ oníkálukú wa bó ṣe wù ú nígbà tí a wá dáyé. So bọ́nkálukú bá ṣe bára rẹ̀, so yálà kí èèyàn gba kámú fún Ọlọ́run ọba àbí kí èèyàn máa bá Ọlọ́run ọba dù ú, ṣùgbọ́n tọlọ́run ọba náà ni ó sì tó padà ṣẹ pẹ̀lú gbogbo ìgbìyànjú tó lè wù kí èèyàn ṣe. A dúpẹ́ fún Ọlọ́run ọba náà.
Alhamdulillah.
So a tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ yìí, Ọlọ́run kó jẹ́ kó kárí àwọn ará ilé, ó dọ́dọ̀ àwọn sàhábà. So gbogbo wa náà lápapọ̀, Ọlọ́run máa yọ wá nínú ìkẹ́. A wá síbi bíi láti wá dúpẹ́ fún Ọlọ́run. So ní orúkọ ìmáàmù wa tuntun, Sheikh Tawhid Muhammad Jami, tí Ọlọ́run tí ó yàn wọ́n ní imam ní ààyè tuntun tí a wà ń bẹ̀ yìí. Ọjọ́ tí ẹni tí ń kọ́ mọ́sálásí yìí, ọjọ́ tí wọ́n lè foundation, wọn ò tí ì mọ ẹni tí ó jẹ́ mọ́mú àwọn. So títí tí wọ́n fi rúùfù àyè tá a wà ń bẹ̀ yìí, títí tí wọ́n fi kọ́ tán, títí tí Ọlọ́run ọba fi tọ́ wọn sọ́nà wípé tí mọ́sálásí bá tó báyìí, ohun tó léwu ju owó tá a fi kọ́ mọ́sálásí lọ, òun ni ta ni a kó àkóso mọ́sálásí lé lọ́wọ́. Torí nígbà míì bí èèyàn bá ná gbogbo owó tó wá di wípé ohun tí wọ́n ń ṣe mọ́sálásí gan yàtọ̀ sí ohun tá a torí ẹ̀ gbé mọ́sálásí kalẹ̀, èèyàn wọ one chance nù. Àìmọye mọ́sálásí ló sì wá rí bẹ́ẹ̀. So kó tó wá di pé Ọlọ́run tọ́ wọn sọ́nà wípé àáfàá rí ni ó dá èèyàn rí mà, àáfàá gidi ni ó dá àáfàá gidi mà. So tí Ọlọ́run fi wá tọ́ wọn sọ́nà wípé kí wọ́n tọ àwọn àáfàá wa àgbà Samatul Ustaz Dr. Abdulrazak Abdulmajid Alaro hafizahullah wa ra'ah. So títí dìgbà náà, àti sheikh wa àti ẹni tó kọ́ mọ́sálásí, gbogbo wọn, picture ta ni yóò jẹ́ alákòóso mọ́sálásí yìí, Ọlọ́run ò ní kí wọ́n ní lọ́wọ́. Kò sẹ́ni kankan tó mọ̀, àmọ́ Ọlọ́run ti mọ gbogbo ẹ̀. Ó tó di pé wọ́n ti foundation bíbí, ta ni yóò lo bíbí, Ọlọ́run bá ti mọ gbogbo ẹ̀. So tó fi wá di pé wọ́n pe ìjókòó interview, tó fi wá di wípé èèyàn tó apply ó lé ní 200, tó fi wá di wípé nínú 200, èèyàn mẹ́sàn-án àwọn ni ká pè wá fún interview, tó fi wá di pé àwọn committee wọ́n parí interview tán, àwọn gan òmò èyí tí wọ́n fẹ́ ṣe ń bẹ̀ pé gbogbo àwọn tó wá interview yìí, kò sẹ́ni tí kò tó gbagbá sùn. Àwọn gan náà, títí dìgbà tí wọ́n fi ṣe interview tán, wọn ò mọ ta ni yóò bọ́ sí lọ́wọ́. Wọ́n ní láti sọ wípé á padà sọ́dọ̀ ẹni tó bẹ̀ wá níṣẹ́, á kó gbogbo àwọn ó kọ àwọn tá a ṣe interview fún, kó mú ẹni tó bá wù ú. As at that point, àtẹni tó bẹ̀ wọ́n níṣẹ́ àtàwọn náà, gbogbo wọn tí mọ ibi tí wọ́n ń lọ, àmọ́ Ọlọ́run bá ti mọ ibi tí ọ̀rọ̀ ó já sí. Ìgbà tí mo gbọ́n kí wọ́n ṣe interview tán, mo wà mutashawik, wọ́n á pe Dr. Jíjọlá Kéwú. Dr. Jíjọlá Kéwú ni ẹ ṣe ẹ fẹ́ ká máa gbé expo fún yín ni, ẹ lọ wá bí jókòó sí jàre. Màá tún rí àbúrò yan, àbúrò yan pé kódà àwọn gan kò yí àwọn sábà pé àwọn ṣe interview, àwọn ti submit report fún ẹni tó láṣẹ pé Ọlọ́run ọba nìkan òun lọ. Ààrẹ ni tó wá látèkó torí pé wọ́n fẹ́ jẹ máàmù mọ́ṣáláṣí yìí, látèkó ló ti wá ṣe interview, tó sì tó gbangba sùn, tó ṣe gbogbo ẹ̀. So tó fi wá wu Ọlọ́run wípé Sheikh wa Muhammad Tawhid Muhammad Jami, ẹ̀yin ló wu Ọlọ́run, ó wu Ọlọ́run ni wọ́n yìí sì bribe Ọlọ́run. So ẹ̀yin ló wu Ọlọ́run láti òkè aláràṣe rẹ̀ wípé ààyè yìí ẹ̀yin lòun ṣẹ́kù fún, ẹ̀yin lòun fẹ́ jogún ẹ̀ fún, àkóso rẹ̀ ẹ̀yin lòun fẹ́ kó lé lọ́wọ́. So a dúpẹ́ fún Ọlọ́run ọba náà. So ẹ rí wípé kò ń gé Ọlọ́run ọba, òun ló yẹ kí a máa béèrè fún.
Alẹ́ àná, so yìí sọ fẹ́yìn gan, so a sọ̀rọ̀ pẹ̀lú Samatul Ustaz Doctor. So mo wá kí wọn lórí bí Ọlọ́run bá ṣe tọ́ wọn sọ́nà lórí ọ̀rọ̀ yìí. So inú wọn dùn púpọ̀, wọn ni à pé oúnjẹ Ọlọ́run ni, wípé nǹkan táwọn gan ò mọ ibi tí ó àwọn gan ò lẹ́nìkan lọ́kàn. Táàbà wa fi sọ wípé a kò tan àwọn èèyàn kan wá sí interview, wọn ò lẹ́nìkan kan lọ́kàn, pé àwọn ń bẹ Ọlọ́run pé kọ́lọ́run yàn fáwọn. Mo ní wàláhì, Ọlọ́run sì fi yín ṣe kò ń gẹ́ ẹni tọ́lọ́run yàn fún wa, kò ń gẹ́ Ọlọ́run ni. So Ọlọ́run kó má ṣàgbà ọpẹ́ wa. Eléyìí náà kó máa wá jẹ́ ẹ̀kọ́ fún oníkálukú wa. Ìmáàmù Nasiruddin, Ìmáàmù Kasbushat, àwọn ní máa ń sọ bí ọdún 2 3 sẹ́yìn, wọ́n ní à ń kéwú lọ lọ́jọ́ kan bí yóò ti tó bí 13 years, à ń kéwú lọ́wọ́ lọ́jọ́ náà. Èmi tí mo sọ̀rọ̀ gan, èmi ò rántí mọ́, àmọ́ ara mi létí, wọ́n ní mo sọ wípé nínú ìjókòó tá a wà yìí, àwọn tó já sí pé ńgbà tá a bá fi rí ọdún 10, wọ́n ti di àlùfáà ńlá, ìmáàmù ńlá tí wọ́n máa bá àwọn èèyàn sọ̀rọ̀ Ọlọ́run. Àmọ́ wọ́n ń kéwú lọ́wọ́, àmọ́ ibi tí wọ́n ti ṣe ìmáàmù, Ọlọ́run ti tọ́jú ẹ̀ kalẹ̀ dè wọ́n. Wọ́n á ní gbogbo ìgbà táwọn bá ń wà níbi tọ́lọ́run jogún fáwọn, táwọn ń ṣe kótó, àwọn ọ̀gá ọdún 10 wọn gan ò pé ọdún kẹjọ ní wípé so tí àfáà Tàwídì náà ló délẹ̀ yìí. Tó nú ẹni tó fi ara gbolẹ̀ fún mímọ̀, òun ni àfáà Tàwídì wà. Èmi máa ń sọ fáwọn èèyàn wípé àwọn nǹkan kan ń bẹ tí kò ṣeé dọ́gbọ́n sí. Tẹ́ ẹ bá bí ọmọ ṣùgbọ́n tọ́lọ́run ò bùn ní mímọ̀, ọjọ́ tí ààyè tó já sí pé ìmọ̀ ni wọ́n fi máa ń lò, ọjọ́ tó bá délẹ̀, ojú ò mọ̀ tì yín láti fọmọ yín kalẹ̀, torí bẹ́ẹ̀ bá rún mọ́ ọ padà bára rẹ ló kọjá. So àwọn nǹkan kan ń bẹ èèyàn ń rún mọ́, àwọn olóṣèlú ní máa ń rún nǹkan mọ́, àmọ́ náà táwa rìn yìí wọ́n ń rún mọ́. Bó bá ti dé bẹ́ẹ̀, yálà kó já sí pé ìwọ tó ṣàyà gbangba síbẹ̀, ara rẹ ló tú láṣìírí, ó sì bá ó kọ àáfàá tó fa ọ kalẹ̀, ó bá ó kọ, ó bọ̀ òun náà ló kọjá pé à ṣe bá ní kẹ́ ẹ mú èèyàn tó yanrantí wà ní irú èèyàn wo lẹ wá lọ mú wá yìí. So kò wá sí ẹnìkan tó lè fa ẹnìkan lẹ̀ fún nǹkan kan, iṣẹ́ èèyàn ni máa ń fàyàn lẹ̀, torí pé ẹni tó fàyàn lẹ̀ ní tó wà lára yàn tí ò bá sí lára yàn, òun náà tó bẹ̀ kóun náà kó lóun fàyàn lẹ̀. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Arákùnrin kan bẹ nígbà kan, so mo di Ọlọ́run lò mí pé kí n fẹ́ ṣàánú fún un, ṣùgbọ́n ó rí àtakò lọ́dọ̀ àwọn èèyàn, so láwọn tí wọ́n mọ̀ jù mí lọ. Ó wá jẹ́ kí n tojú bọ ọ̀rọ̀ rẹ̀ wípé kí ló dé tẹ́ fi ń takò. Ọlọ́run wá ní ká rí ọ̀rọ̀ rẹ̀ dáadáa wípé aláburú èèyàn ni. Ìgbà tó wá tó ọdún 2 sígbà náà, lẹ́nìkan bá chat mi lórí WhatsApp, salamu alaikum kankan, ẹ dákun, níwájú Ọlọ́run àtẹnìyàn, afẹ́kẹ́ ṣe déédéé lórí ọ̀rọ̀ yìí. Ẹnìkan ló fẹ́ tọrọ ìyàwó lọ́dọ̀ wa, àwa gbọ́n pé wọ́n lẹ́ mọ oní ó ló wọ́n ló sọ wípé òun mọ̀ mí pé kódà náà àwọn àfa òun ni mo wà. So wọ́n láwọn fẹ́ béèrè nípa rẹ̀ lọ́wọ́ mi. Mo wá sọ fún wọn pé ń gbàdéhùn lọ́wọ́ yín pé gbogbo tẹ́ bá gbọ́ lẹ́nu mi, kò sẹ́ni kankan tí ó gbọ́. Tó bá pé ní tí mo mọ̀ nípa rẹ̀, ní tí mo gbọ́, tí mo mọ̀, tí mo rí, òun lè lọ ní ah subhana rabbika. So ni mo fi sọ pé iṣẹ́ èèyàn ní máa ń gbèyàn, kì í ṣẹni téèyàn bá mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa máa ń rò pé kéèyàn máa yàn ní máa ń gbèyàn débi. Ẹni tó mọ̀ tí kò bá sí ní tó wà lára rẹ̀, òun náà ò ní tó fẹ́ mọ̀ nǹkan kan lé lórí. So gbogbo ẹni tó sì máa ń recommend èèyàn láyé, nínú tí máa ń dùn mọ́ wọn ni wípé kí wọ́n rí ẹni tí ó já sí wípé òun ni ó gbéṣẹ́ wọn yọ, tí ó jẹ́ sí wípé yóò jẹ́ oríyìn fáwọn náà wípé ọ̀dọ̀ lágbájá ló ti wá. Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ lágbájá ló ti wá. Irú ẹni retí Ọlọ́run lò láti gbé àyè yìí kalẹ̀, tí wọn ò bá mọ àwọn àáfàá wa ní àáfàá gidi, tí wọ́n lọ sọ́dọ̀ wọn, ṣèbí wọ́n mọ̀ wọ́n láfàá gidi ni wọ́n fi wọ́n pé ẹni tó bá rí báyìí, àáfàá gidi ó wà lọ́dọ̀ títí ẹ̀ náà. So àdìs ànábì kan bẹ, man lam kìnnìkà bihi amaluhu.
Ẹ̀ṣẹ̀ ma lam yusra bihi amaluhu lam yubti bihi nam nasabu. Man lam yubti bihi nasabuhu lam yusra bihi amaluhu. Ẹni tíṣẹ́ rẹ̀ àbíká alákọ̀ọ́kọ́ òun ni ẹlẹ́ẹ̀kejì ní ká gbé sí man lam yusra bihi amaluhu lam yubti bihi nasabuhu. Ẹni tíṣẹ́ rẹ̀ ò bá gbé sáré, so ẹni báyìí ló bí mi, so kò níbi kankan tó fẹ́ gbéyàn dé. So iṣẹ́ èèyàn làjẹsára yàn, nǹkan tí èèyàn ṣe. So Àfá Tawhid ti fara gbolẹ̀ fún mímọ́. Kódà nu tí àwọn tí wọ́n ṣe interview sọ lẹ́yìn yín náà ni pé ah, pé Àfá Tawhid pé ó ti wà ń di ọ̀rọ̀ kéwì ọjọ́ ti pẹ́, pé kò jáwọ́ ń bẹ̀. Bóyá bí ọdún tó kọjá, tá a bá lọ sọ́dọ̀ Samatul Ustaz Dr. Abdulwahab Ẹlẹ́ṣin Hafizahullah, bí ọ̀dọ̀ wọn ṣe jìnnà tó, á tún bá àwọn Àfá Tawhid ṣe àbúnádìrà náà máa ń wà ń bẹ̀. So àtàwọn nǹkan á tún bá wọn bẹ̀ náà ni. So ọ̀rọ̀ wọn máa ń jọ mí lójú pé ẹ tí ìjáwọ́ ń di à ń kéwú káàkiri náà láti ọjọ́ yìí, wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń wà. So gbogbo nǹkan pẹ̀lú àsìkò ni. Àsìkò bẹ́ẹ̀ nísìnyí ò sí mọ́ yìí. Nígbà tásìkò bẹ́ẹ̀ wà tí ẹ bá lò fún nǹkan tó yẹ kẹ́ ẹ lò fún, èyí tó dé inú padà dé, èyí tó bá bá lára yẹn náà ló bá. Kò sí eré kan tí yẹn fẹ́ sá mọ́ lẹ́yìn ìgbà tí ó bá ti dé. Èmi sì máa ń sọ fáwọn èèyàn wípé gbogbo à ń ka tírà, à ń lọ ń kéwú káàkiri, gbogbo ẹ̀ ló lásìkò, gbogbo ẹ̀ ló lásìkò. Àsìkò ń bọ̀ wá tó já sí wípé o ò fi ṣègbéraga, tí àìsíríọ̀sì sì kọ́, tí àìlákòólé kan kọ́, kò sáyé ẹ̀ mọ́, kò sáyé ẹ̀ mọ́. A máa wá lọ kéwú káàkiri, kódà kíka tírà kò sáyé ẹ̀ mọ́. Àánú Ọlọ́run ọba ló kù, àti ní téèyàn ti kà tẹ́lẹ̀, àti béèyàn bá ṣe ń lò ó, Ọlọ́run fi máa mú dúró lára. Kò ní sáyé ẹ̀ mọ́. Lílọ bíbọ̀, lílọ bíbọ̀, lílọ bíbọ̀. Àsìkò tó bá fi ka tírà, òòrùn ni ó gba tírà lọ́wọ́ yàn, òyòkú tó dárọ̀ nù. So kò sẹ́ni tí ò ní dérò àsìkò bẹ́ẹ̀, àmọ́ ó dáa kéèyàn ti sá eré àsápajúdé kó tó di àsìkò náà, torí téèyàn bá jẹ sára, òun làsìkò wọn ó bá nínú ara, òun lèyàn máa wá lò lọ, òun lèyàn máa lò lọ. So abayín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. So new stage lélẹ́yìí nínú ìgbésí ayé yín, kí èèyàn jẹ ìmáàmù àgbà ní mọ́sálásí tí èsì mọ́sálásí lásán, torí àwọn mọ́sálásí yìí nísìnyí high class, torí ẹ padà kí ládùúgbò kẹ́ padà máa rẹ́ lómi tí irun kan òwú kí àmúsàfẹ́ wà láàyè tó dáa wípé à kọ́sẹ̀ máa rí mi pé mo wà nínú mọ́sálásí yìí, kódà kó má jẹ́ ní tí òun wù kí wọ́n máa ẹ máa ya fídíò mi pọ̀ máa wọn tí wọ́n ń ká máa bíbí ẹ láti fẹ́ kírun bẹ́ẹ̀. Ó bá sì kírun tó yóò tún gba fáànù àti èsì sára. So ààyè tọ́lọ́wọ́n bá jogún fún yín yìí, new face ní nínú láìfù yín. So àwa bá yín bẹ Ọlọ́run subhanahu wa ta'ala, gbogbo oore tí ìjẹ ìmáàmù máa ń bí sínú ayé yẹn, Ọlọ́run má ṣàjẹ́ kó bí fún yín. Gbogbo àwọn ìpèníjà iṣẹ́ ìmáàmù, oríṣiríṣi èèyàn fẹ́ darí. So ìwọ kọ́ ló sọ bó ṣe fẹ́ káwọn èèyàn rí, àwọn èèyàn ti rí bí wọ́n ṣe fẹ́ rí, tí ẹni kí wọ́n mọ bó ṣe manage wọn. Pàtàkì jùlọ tí èèyàn bá wà láàrin àwọn elite, àwọn tọ́lọ́wọ́n bá kẹ́, àbọ̀ àwọn ọmọ àwọn tọ́lọ́wọ́n bá kẹ́, àfi kẹ́ wọ́n lẹ́ni tí ó bá mú ọ̀bọ yóò ṣe bí ọ̀bọ. So àfi kéèyàn máa fojú fo nǹkan tó pọ̀ títí téèyàn ó fi dépò ẹni tí ó máa sọ pé ẹ ṣe báyìí tí wọn ò sì gbọdọ̀ má ṣe, èèyàn ó sì padà dépò bẹ́ẹ̀. Àmọ́ wala yulaqaha illa sabirun, sùúrù ni, kìí ṣe pẹ̀lú ìkánjú pé à látọdún kẹrin tá ti wá wà mọ́sálásí yìí, kò sẹ́ wá sí pé kí ní àgbọ́pá àgbọ́ nǹkan kan. Sùúrù ní gbogbo nǹkan. Ẹ wo àwọn bàbá wa tí Ọlọ́run bá dá láre pẹ̀lú ìjọba mímọ́ yìí, àwọn ẹlòmíì ti lò 30 years kí gbogbo ẹ tó jọra wọn, àwọn ẹlòmíì lò 40 years. So ìgbà tó jọra wọn làwọn ń rí, àmọye ọdún tí wọ́n ti wà ń bẹ̀ kí gbogbo ẹ tó jọra wọn. So sùúrù tí èèyàn fi máa ń jẹ́ ìmáàmù. Afáwọ̀ al-Hafiz Ibn al-Qayyim al-Jawziyya rahmatullahi alayhi, ó ní innama tunalu al-imama bis-sabri wat-taqwa. In tí èèyàn fi máa ń di aṣíwájú ẹ̀sìn, sùúrù ni, kárí kásẹ̀ bí ipá rí, kéèyàn lè gba ìwọ̀sí sára, kí èèyàn gbé wà oníwàwù torí pé èèyàn fẹ́ bá wọn kan lò.
Àfaradà wípé ha tí èyí bá ṣe pé nǹkan kí nǹkan bàjẹ́, mo mọ tó yẹ kí n ṣe, mo mọ irú èèyàn tí mo jẹ́, mo mọ tí mo lè gba, nǹkan gbà nǹkan báyìí, àmọ́ ibi tí mo ti bára mi, ó pè mí lọ síbi wípé kí n rí, kí n ṣe bí pé ń rí. So kìí ṣe gbogbo nǹkan tí èèyàn bá rí lásìkò ọ̀rọ̀ rẹ̀ ti tó sọ. Lábẹ́ sọ́bùrù náà lèyí wọn náà wà ní ìjánu ọ̀rọ̀. Mo máa ń fáwọn èèyàn lápèjúwe kan wípé àwọn èèyàn ti máa wá àfáà máwọn kankan, òun ni pé wọ́n ti mọ̀ pé ọ̀rọ̀ báyìí là máa ń sọ lásìkò kọ̀ọ̀kan. Ẹ̀wọ̀n nísìnyí mọ̀lídìí ní ń bọ̀ yìí nísìnyí, kálukú tún ṣe ń gba tíra nù. Ẹni tí òun ṣe mọ̀lídìí, kútúbà rẹ̀ ó dá lórí pé orí àwọn tí wọ́n ní mọ̀lídìí ọ̀dọ̀ orí wọn dàrú ni. Àwọn tí wọ́n ṣe, àwọn èèyàn ti mọ táwọn expect lọ́dọ̀ tiwọn náà ní wọ́n á rí ọdọọdún wà ní bí rọ̀bí làwọn làbá ti wọlé, kálukú ti gba ìtẹ́ wọn nù pé tọ̀ àwọn afá tó ti bẹ̀rẹ̀ wàhálà tí wọ́n mọ̀ bára wọn fà. So ṣùgbọ́n àwọn tá bá jẹ́ al-uqala wal akilun nínú àwọn duat, àwọn ò kí ń wo ariwo ọjà. So ká wá sọ dáwà di aláriwo pé kálukú sá máa pariwo torí pé ariwo kọ́ ni ó jèrè ọkàn àwọn èèyàn. Mo sọ̀rọ̀ mólídì, ìsọ̀rọ̀ mólídì, ẹ̀yin tí ó lọ mólídì, ó lọ mólídì. Àmọ́ àwọn nǹkan míì ń bẹ tí ń sọ tó já sí pé tí ẹni tí ń gbọ́ tó bá jókòó sí i lára, kò ní nídìí kí n sọ̀rọ̀ mólídì fún ma, fún ara rẹ̀ ni yóò mọ èwo ló kù tóun fẹ́ ṣe nínú ọ̀rọ̀. So gbogbo orú àwọn òṣùlùbù báyìí abẹ́ sọ́bùrù ni. Kìí ṣe pé àwọn tó ń lò ó, kìí ṣe pé ó tẹ́ àwọn náà lọ́rùn àbí kí wọ́n lámọ̀ sẹ́sìn. Àwọn náà gba kámú torí rìsọ́ọ̀tì tí wọ́n ń retí ni pé wọ́n ní ká ṣe bẹ́ẹ̀ láti rí rìsọ́ọ̀tì. Kìí ṣe pé àwọn náà nítara kí wọ́n sáré bẹ́ jáde kí ẹ tún máa ṣe mólídìí ní, kìí ṣe bẹ́ẹ̀. So sọ́bùrù yẹn òun ni Al-Hafiz Ibn Qayyim ń sọ pé tahammul n tí ara èèyàn ò lè gbà, but èèyàn ń jẹ́ kó máa wà nínú ara èèyàn sì ń pamọ́ra torí nàtíjà, èèyàn ń retí rìsọ́ọ̀tì ni. Irú sọ́bùrù yẹn òun ni Anabi Harun alayhi salatu wasalam òun ló ní nígbà tá Anabi Musa sí ìrìn àjò ẹ̀mí lọ, tí ó fi wá jẹ́ pé àwọn ọmọlẹ́yìn wọ́n ń bọ ère, tó sì wá dákẹ́, kò tẹ́ lọ́rùn gẹ́gẹ́ bí ànábì Ọlọ́run, ó mọ tó yẹ kó sí, ó mọ wá sí tó gbóná sí i. Ìgbà tá ànábì Musa dé pé tó sì wá ń bẹ̀ tí èsè pé ní khalifa tí mo fi sílé, ó ní inni khashitu an taqula farraqta bayna bani Isra'il walam tarkub qawli. Nígbà ó kàn ń sọ báyìí náà ni nínú kí n ṣe wá sí kí wọ́n má bọ ère mọ́, ìgbà tó dé kó mọ́ bẹ́ẹ̀ nìkankan, ká ṣẹ̀ṣẹ̀ máa sàwọn káàkiri, àti kí n kó wọn jọ kalẹ̀ tó bá dé kájọ yanjú rẹ̀ kí gbogbo ẹ̀ papọ̀, èwo ni wọ́n náà fọwọ́ múnú? Ànábì Musa ní òdodo ni. So ilé ìfihàn wípé ìfaradà àwọn ẹlòmíì tí ọ̀rọ̀ bá yé, wọ́n máa ń rò pé ẹni tó bá jẹ́ dáhí ó ń dákẹ́ jù. Dídákẹ́, strategic silence ni wọ́n máa ń pè, strategic silence. Ẹni tó já sí wípé kò tí ó mọ tó yẹ kó sọ, àmọ́ ń calculate wípé tí mo bá sọ̀rọ̀ yìí lásìkò yìí, ṣé result tí mò ń fẹ́ tí yóò jáde fún mi? Result ló sì ṣe pàtàkì jù, kìí ṣe sísọ tá a fẹ́ sọ. Sísọ tá a fẹ́ sọ ń gan nítumọ̀ bọ̀ sí result. Ká má sọ rárá kí result yẹn sì jáde, ó dùn mọ́ Ọlọ́run ọba gan. Tó bá pé silent wa náà ló tún bí result tá à ń fẹ́. Wọ́n kákọ̀ wá sọ pé aṣá gbọ́dọ̀ sọ, agbọ́dọ̀ di sọ́ọ́lì wẹ̀ lẹ́nu gbọ́rọ̀. So kò í ṣe òṣùlùbù sọ́bùrù. So sọ́bùrù require pé kéèyàn náà máa kéèyàn lẹ́yìn ìfaradà pé ọ̀rọ̀ mi ń bẹ tó wúyàn sọ, àmọ́ hey, tí n bá sọ, calculation mi, ah, ṣé kò ní affect nǹkan báyìí nínú nǹkan tí àti ìfẹ́ lùsì nísìn? So sọ́bùrù nìyẹn. So abẹ́ náà kọ́ lọ́n kó bá wa jogún rẹ̀ fún ìmáàmù wa. So sọ́bùrù àwọn àǹbíyà, Ọlọ́run mọ́sà bá wa jogún ẹ̀ fún yín. Sọ́bùrù àwọn ulil azmi mina rusul, Ọlọ́run mọ́sà bá wa jogún ẹ̀ fún yín. Sọ́bùrù àwọn al-mukhlisun mina du'at, Ọlọ́run mọ́sà bá wa jogún ẹ̀ fún yín, títí tí a fi lè máa pè yín náà ní ọ̀kan nínú ìmáàmù tó lámì kàkà nínú ìlú, táwọn èèyàn ń mọ̀ pẹ̀lú wípé ìmáàmù tó ní làákàyè níbi àgbékalẹ̀ ọ̀rọ̀, ìmáàmù tó ní làákàyè níbi à ń ṣàtúnṣe kan, ìmáàmù tí ó já sí pé tí bá ń bá àwọn èèyàn sọ̀rọ̀, wọn ò ní máa gbóòórùn wípé ó ti mílì àwọn kan, torí ohun tí ó gbọ́dọ̀ pa wá táàkiri wa láàfà nínú tá a fi máa kó bára wa nù.
Ẹni tó fẹ́ ṣe wáàsí fún àti rí iná alhamdulillahi ní ti ń gbọ́ pé èmi ló bá wá lónìí yìí sì wá ní gbọ́, yìí sì nígbà ń tọ́ bá ṣe àmọ́ wá wò. So sọ́bùrù náà ni ò tó àti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ láti mọ̀kọ́ dímà. Ẹni tó lọ́rọ̀ ti mọ̀ wípé oníyàn lè fóun. Wala udwana illa ala zalimin. So Ọlọ́run kó mọ́sà fún wa ní sọ́bùrù. So ọlá títóbi Ọlọ́run. So àwa bẹ̀ Ọlọ́run fún ẹ̀mí gígùn. Bẹ́ẹ̀mí yóò bá gùn sọ́téjì gbà ni. Abẹ́ Ọlọ́run, gbogbo orí tọ́lọ́run ṣe yìí, kó fún wa lẹ́mìí gígùn. Ọlọ́run mọ́sà fún wa lẹ́mìí gígùn pẹ̀lú àlàáfíà àti iṣẹ́ rere. So ọlá títóbi Ọlọ́run. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira.
جزاكم الله خيرا.